Má wò mí rorò, má wò mí rorò, má wò mí rorò, ìjọ máa jí góòlù o. Má wò mí rorò, mímẹ́ bí máa tó kákùtà o. Má wò mí rorò, mímẹ́jọ máa jíjù lọ́jà o. Ọ̀pọ̀ bá rí wa lóde, wọ́n rí wa, wọn wò wá tẹ́ńbẹ́lú. Bẹ́ẹ̀ lásán làjànà kú fojú iṣẹ́ wọ̀pọ̀ ṣọ̀pọ̀ kúkú tọrọ jẹ. Àgùdà ò jẹ lábẹ́ Gẹ̀ẹ́sì o, iṣẹ́ ọwọ́ wa làwa jẹ. Gúnugún kan ń gbàkúrú lásán bá ń sá, kíní kan ò máa ní ṣe. Èèyàn tó bá tijú fún wa là á tijú fún, mi ò tijú fẹ́ni kankan mọ́. Ọ̀pọ̀ òyìnbó fi tútù jẹ́ wà òkúrò inú ẹ̀ pégbèje. Àwọn tó pera wọn ní nǹkan pàtàkì, àwa wọn a ò rí wọn mọ́. Àwọn dà. Olúwa ó mà ti rú ní mi, dákun wá bèrè mi jẹ́ mi.
Ọláyídé ọ̀rọ̀ pọ̀ mọ́ wọn nílùú Gbọ̀ngán, Gbọ̀ngán Olúfì. Ṣé o tún ti dé sórí ètò àyọkà rẹ̀? Láìdé. Ọláyídé ọ̀rọ̀ pọ̀ mọ́ wọn nílùú Gbọ̀ngán, Gbọ̀ngán Olúfì. Ṣé o tún ti dé sórí ètò àyọkà rẹ̀? Ṣá máa kà á lọ, ṣá máa kà á lọ. Àyọkà yìí ṣá máa kà á lọ. Ṣá máa kà á lọ, Láìdé máa kà á lọ. Kà á sí wa létí. Àyọkà yìí ṣá máa kà á lọ. Ètò tó ń kọ́ni lọ́gbọ́n pẹ̀lú èdè bàbá wa. Àyọkà yìí ṣá máa kà á lọ. Every Thursday, gbogbo ọjọ́ Àlàmísì ni. Àyọkà yìí ṣá máa kà á lọ. Aago 5 ìrọ̀lẹ́ Maryland American time. Àyọkà yìí ṣá máa kà á lọ. Aago 10 alẹ́ ní Nàìjíríà lọ́dọ̀ tiwa. Àyọkà yìí ṣá máa kà á lọ. Tó bá jẹ́ Ghana ńkọ́, aago 9 alẹ́ nìyẹn. Àyọkà yìí ṣá máa kà á lọ. Dayọ̀ Agboola rédíò TV níbẹ̀ lẹ́ ó ti gbọ́. Àyọkà yìí ṣá máa kà á lọ. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ látọ́kùn ètò yẹn. Àyọkà yìí ṣá máa kà á lọ. Àyọkà yìí ṣá máa kà á lọ.
Mímọ́ mímọ́ nínú ọlá ńlá Ọlọ́run, ògo ni forúkọ yín o. Ọba àrí ìró àlá, ọba kan ṣoṣo lánàá, lẹ́nìí àti títí ọjọ́ gbogbo. Ọlọ́run ọba mímọ́ tó lọ́wọ́ mímọ́, tó lójú mímọ́, tó létí mímọ́, tó lọ́gbọ́n mímọ́, ọba tó ń jẹun mímọ́, tó ń ṣe mímọ́, tó ń gbébi mímọ́. Ọlọ́run, ògo ni forúkọ mímọ́ yín o. Ṣebí lẹ́yìn wòye ìjẹjọ lélẹ́yìí tá a tún jọ pàdé níbi àyọkà, ẹ tún jẹ́ kó ṣeé ṣe fún wa láti tún lè wá síta lénìí. Ògo mà ní forúkọ mímọ́ yín o. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, àìmọye òjò ló mà tún ti rọ̀ lẹ́nu jẹ́jọ́ o. Àìmọye òjò ló rọ̀ ní èní eléni tílé ò tí ì ṣú tán yìí.
Àìmọye òjò ló ti rọ̀ tílẹ̀ ti fi mu. Ṣùgbọ́n pé àwa jẹ́ ọ̀kan láàrin àwọn alààyè ọkàn lónìí, àmọ́ lóore o, bàbá gọ́dù, ẹ ṣé o. Ọlọ́run ọba tó lẹ̀mí tí ò jẹ́ ó bọ́, ògo ni forúkọ mímọ́ yín o. Ẹ tún káàbọ̀ sórí ètò àyọkà ní tìrọ̀lẹ́ òní ní Dayọ̀ Agboola Radio TV. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ yín náà ní o, ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, àbúrò yín, ẹ̀gbọ́n yín, ọmọ bíbí ìlú Gbọ̀ngán, ọmọ ọmọ ní Ìbàdàn nílé Olúyọ̀lé níbi olè gbé ń jàre olóhùn. Èmi á ní èmi nìyẹ̀rú ọ̀kẹ́ ọlọ́fà mọ́jọ lálọ́mí, ọmọ abíṣujú kọ ìjàkadì kátàkìtì lóru ọ̀fà. Ìjàkẹ́ ìjàkẹ́ tí wọ́n ń jà lọ́fà lọ́jọ́ ọjọ́ sí, ó ṣojú ebè, ó ṣojú poro nínú oko, ìbáṣojú olóko ní olóko ìbá làwọn. Èmi lọ́mọ ògbúrò oko ságàjà lọ, ògbúrò àkàṣọ ẹ̀kọ́ bẹ́ sílẹ̀. Ẹ wo, ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Ẹ jẹ́ ká tún jọ gbádùn ètò àyọkà tìrọ̀lẹ́ òní. Mo sọ pé Dayọ̀ Agboola Radio TV náà lẹ́wà o, lẹ ṣí sí, ẹ má ṣí kúrò níbẹ̀. Baltimore la fi kalẹ̀ sí o, Baltimore ní Maryland ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Ẹ mo sọ wípé ibẹ̀ la ti ń gbàràdá, ibẹ̀ la ti ń yọ bí ọjọ́, tá ń dá bí ẹdun, tá ń rọ̀ bí òwe. Mo sọ fún yín pé ojú tẹ́ fi ń wò wá yẹn ò ní fọ́, bẹ́ẹ̀ létí tẹ́ fi ń gbọ́ wa ò ní di. Àwa là á máa wá, ẹ̀yin náà là á máa bá. Ẹ ṣe, ẹ kú ìfẹ́ o. Mo sọ pé ìfẹ́ wa lẹ́ní tẹ́ ṣe ń tẹ́tí sílẹ̀, tẹ́ ń gbọ́ wa. Ẹ ṣé o. Ọba Olúwa ò ní paná ìfẹ́. Ṣé ẹ gbàgbé ìwé tá à ń kà lọ? Fáfáni ẹ̀yin tẹ́ ò lè bá wa pé níjẹ̀jọ́, mo sọ ní ìjẹ́ẹ̀dógún wípé ìwé lẹ́ǹtà ń kà ti tán ni o. Ìwé ojúrí ó ti tán ni o, ṣùgbọ́n àyọkà ò tán. Àti múwèé mi níjẹ̀jọ́ o. Àkórí ìwé ìta mú níjẹ̀jọ́ ni Àbíkẹ́ Onípàrágà. Ọpẹ́ pàtàkì ni fún Ọlọ́run ẹ̀, fún bàbá wa Aiho Abíọ́dún. Àwọn ni wọ́n ṣe òǹkọ̀wé yìí, àwọn ni wọ́n bá wa kọ ìwé Àbíkẹ́ Onípàrágà. Àwa kàn rí ó bọ́ sọ́wọ́ wa láti ní Dayọ̀ Agboola Radio TV láǹkà fún ìgbàládùn gbogbo ẹ̀yin ènìyàn ni o. Àwa kọ́ la ṣe é, bàbá wa Aiho Abíọ́dún ni wọ́n ṣe Àbíkẹ́ Onípàrágà. Mo sọ fún yín níjẹjọ wípé a ó máa ka ní méjì méjì. A bẹ̀rẹ̀ ní idán kínní níjẹjọ lẹ́yìn ojú ewé kínní, ìran kínní àti ìran kejì láti kà. A máa máa kà á ní ìran méjì méjì, ìran kẹta àti ìran kẹrin nínú ìwé Àbíkẹ́ Onípàrágà òun la fẹ́ kà lénìí. Níjẹjọ a ka ìran kínní, idán kínní, ó ní lẹ́yìn ìgbéyàwó. Ìran kejì sọ wípé iṣẹ́ ni kò jẹ́. Ní ìrọ̀lẹ́ òní a ó bẹ̀rẹ̀ láti ìran kẹta. Ètí àkórí tiẹ̀ náà tún sọ wípé ọmọ tuntun àlejò ayé. Ṣe mọ̀ wípé Àdùkẹ́ àti Ládélé ti ṣègbéyàwó? Wọ́n ti ń gbé ní quarters, railway quarters tí ìjọba fún wọn. Ibẹ̀ náà dẹ̀ ni Àdùkẹ́ ti ń ta ọjà rẹ̀. Ọlọ́run dẹ̀ ń fi ìbùkún sí i, ó pe ọ̀pọ̀lọpọ̀ oníbàárà wá. Oníbàárà bo Àdùkẹ́ tó bẹ́ẹ̀ gẹ́ tó ṣe wípé ọ̀pọ̀lọpọ̀ ìgbà gan ni kò ń rọ́jú jẹun, kò ń ráyè jẹ débi pé yóò ti ráyè dáná oúnjẹ sílẹ̀ dọ́kọ. Ọkọ rẹ̀ náà dẹ̀ ti mọ̀ fún o. Ṣe rí, ó yẹ kéèyàn lọ́kọ tó mọ̀ wá aya rẹ̀, ó yẹ kéèyàn jọ mọ ọwọ́ ara wọn. Ìgbà tọkọ rẹ̀ ti ilé ibi iṣẹ́ dé, ó rí wípé àwọn kọ́sítọ́mà bóyàwó òun lásìkò ìgbà náà, kò dẹ̀ fẹ́ dá lágara. Ìyàwó ẹ̀ tiẹ̀ sọ pé bóyá kó lọ bu gàrí díẹ̀ sómi kó fi panu ná, pé ìgbà tó ń bá dérò lóhùn tán kóun wá dáná oúnjẹ. Ṣùgbọ́n ọkọ yìí, ṣé mo sọ wípé tí èèyàn méjì tọkọ àti ọba ti mọ ọwọ́ ara wọn, ìlọsíwájú wọn kò pẹ́ rárá. Adùkẹ́ gan ò mọ̀gbà tọkọ rẹ̀ ti bọ́ sí kíchìn tá à ń pè ní ilé ìdáná. Tọkọ fi dáná oúnjẹ tán, ọkọ tó wá síta láti wá pe Àdùkẹ́ ni pé kó wọlé kó wá jẹun, pé òun ti dáná tán. Ibẹ̀ yẹn la ti dánu dúró níjẹjọ tí í ṣe idán kejì. A bẹ̀rẹ̀ ní ìran kẹta lénìí. Mo sọ pé àkọ́rí rẹ̀ sọ pé ọmọ tuntun àlejò ayé. Ṣùgbọ́n ká tó tẹ̀síwájú, ẹ jẹ́ ká bá wa gbé sókè díẹ̀ sí láti ilé agbára. Ẹ ṣe ẹkú ìkàlẹ̀, má yìí lọ o.
Èdùmàrè lálábàárò mi o, lálábàárò mi, lálábàárò mi.
Ṣalátìlẹ́yìn o. Àjàlẹ́ ní mẹ́yà o, mẹ́gbàdà lẹ́yìn mi o, gidi jẹjẹrẹ alẹ́ mi. Ẹ̀bùn tó o fún mi, má má ṣe gbà lọ́wọ́ mi o, tálàlà bá rò mí. Olúwa lálá bá rò mí. Tálàlà bá rò mí. Olúwa lálá bá rò mí. Tálàlà bá rò mí. Olúwa lálá bá rò mí.
Ẹ ṣé o láti ilé agbára. Kí n tó máa tẹ̀síwájú, ẹ jẹ́ kí n sáré lu àwọn ènìyàn mi tí wọ́n ti wọlé lọ́gọ̀ọ́ ẹnu. Emmanuel Oyèbọ̀dé, mo rí ẹ o, Abídèmí mi tòótọ́. Ó ní mọ́mì, báwo ni o, ìyàwó mi ń kọ́ o, ọmọ mi náà ń kọ́. Ó ní màmá o, màmá ẹ nìyẹn o, ọmọ mi báwo ni? Bákan náà ni mo rí yín o, alàgbà Olúníyì Fọlárìn, àká kan báyìí, àká rere míre míre ń kọ́ o, àtàwọn ọmọ mi ṣàlàfíà ní gbogbo ilé wà. Bí ẹ ṣe ń wọlé ni mo rí yín o, mọ́mì wa Bùnmi Babárìndé Hall, grandma, thanks for watching ma. Nnenna Ogbu, I can see you. Nnenna Ogbu Wobodo and David Olúwagbọ́tèmi, Olúwagbọ́tì tèmi náà, ẹ ṣé o, thanks for watching. Mo rí yín o bẹ́ẹ̀ ṣe ń wọlé. Olúwagbọ́tèmi Adébọ́lá, thanks for watching ma. Emmanuel Oyèbọ̀dé, mo tún rí ẹ ń bí báyìí, ẹ káàbọ̀. Alàgbà Olúníyì wọ́n ní ẹ kú ètò àyọkà lètò, ẹ ṣé àyọkà ni. Bákan náà ni mo rẹ́yìn náà o, alàgbà Samson Alani, ẹ mà ṣe bẹ́ẹ̀ ṣe ń wọlé ni mo rí yín o. Ẹ ṣé ìyáàfin ni, torí mi ò rí píkṣọ yín níbẹ̀, ìyáàfin náà lẹ́tẹ̀ máa jẹ́ Ìbùkún Olúwa Òjó, thanks for watching ma. I can see you, Benedicta Akua, thanks for watching. John Ọládèjì, mo rẹ́yìn náà o, ẹ mà ṣe. Don MC Peel, thanks for watching. Chichi Agbára Nwa ni governor, ah, the governor, I can see you, thanks for watching. Augustine Adémọ́lá Oyinlóye, bẹ́ẹ̀ ṣe ń wọlé mo rí yín o, ẹni wọ́n ní ẹ kú ètò, ètò nìyẹn o bàbá mi, ẹ ṣe ẹ kú ìkàlẹ̀, ẹ kú ìfẹ́. Ẹ àyọkà ló ń wọlé sétí gbọ̀yìn. Bẹ́ẹ̀ ṣe ń wọlé mo rẹ́yìn náà o, alàgbà mo sún mọ́ wealth, èmi gan sún mọ́lá o, mo sún mọ́ wealth Jolda, thanks for watching sir. Emmanuel Oyèbọ̀dé, mo tún rí ẹlẹ́nà kẹta, ó sáfẹ́ni sílẹ̀ fún mi. Mr Augustine Adémọ́lá, mo rẹ́yìn náà o. Mr Michael Olófì, ẹ mà káàbọ̀ sórí ètò yìí o, àyọkà lẹ́tọ̀, ẹ kú àbọ̀, bẹ́ẹ̀ ṣe ń wọlé ni mò ń rí yín. Mo sọ wípé Sisi Onípàrà, Àbíkẹ́ Onípàràgà, òun ni ìwé tá à ń kà lọ, a ṣẹ̀ṣẹ̀ mú níjẹ̀jọ ni. Ẹ jọ̀ọ́, ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, ẹ jẹ́ ká tún jọ gbádùn rẹ̀. Ẹ Ládélé àti Àdùkẹ́, wọ́n ti ṣègbéyàwó níbi tá a ti kà lọ, wọ́n dẹ̀ ti ń gbé ní tọkọtaya. Ní ìdá kẹta la ó ti máa bẹ̀rẹ̀ lénìí. Mr Ọládépọ̀ Àlùkò, ìjàre bàbá, ẹ mà ṣe o, bàbá ọkọ mi tòótọ́, àwọn tiwa nìyẹn o nìbàdàn. Ẹ ṣé o bàbá Ìjẹ̀ṣà, ẹ ṣé, thanks for watching. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ yín náà ni o. Adéolú òní, mo rẹ́yìn náà bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ ṣé, ẹ kú ìkàlẹ̀. Ẹ mú ní ẹ jẹ́ ká máa tẹ̀síwájú lórí ètò àyọkà tìrọ̀lẹ́ òní. A ó bẹ̀rẹ̀ ní Ìran kẹta. Ìran kẹta sọ wípé ọmọ tuntun àlejò ayé. Lẹ́yìn ọdún kan, ayọ̀ ńlá wọ inú ìdílé Ládélé. Òní gan ni ọjọ́ ìsọmọlórúkọ. Èrò pé ìrọ́pè. Gbogbo alábàáṣe ń fi ọkàn kan ṣe àmì sí ìwúre tó ń lọ lọ́wọ́. Olórí ẹbí mú obì, ó là á, ó fi èékánná àtàǹpàkò ọ̀tún ó fi ṣẹ́ sí méjì. Ó ní obì ní bí kú, obì ní bàrùn sọnù. Ó ní mo fi sí ọ lẹ́nu yìí o, Táyé Lolú èjì rẹ̀. Ọkàn bàbí èjì ló wọlé tọ̀ mí. Ikú kó rí ọ kété, àrùn kó rí ọ wọlẹ̀. Ó kọjú sí ọmọ kejì èyí tí í ṣe Kẹ́hìndé. Ó ní ọmọ Kẹ́hìndé gbẹ̀gbọ́n, obì ní bí kú, obì ní bàrùn sọnù. Kí ikú kí ó rí ọ kó sá, kí àrùn kí ó rí ọ kó wọlẹ̀ lọ. Ó bu iyọ̀ díẹ̀, ó fi sí ọ̀kọ̀ọ̀kan wọn lẹ́nu. Iyọ̀ rèé o, a kì í fi iyọ̀ sẹ́nu ká rojú kókó. Ayé yín á níyọ̀ o, ẹ ní di òbu. Ẹ̀yin ni ewé àkọjá Ládélé, iyọ̀ lẹ́ ò jẹ́ o. Ó gbé omi, ó fi ìka ìfábẹ́là bọ̀ ọ́, ó tọ omi sí wọn lẹ́nu. Táyé Lolú, ẹ̀dùn agbórí igi réferéfe, omi la bùwẹ̀, omi la bùmu. Ìran èèyàn kan kò jẹ́ bómi ṣọ̀tá. Ó máa níyì o, ò ní tẹ́, ò ní tí. Ọmọ Kẹ́hìndé wàá ṣe rere o. Omi kì í lọ́tàá, ọ̀tá rẹ kò ní rójú nítorí ẹ̀là ìlẹ̀kẹ̀ kì í rójú àtòkòbọ̀. Ẹni ní kẹ́ ẹ má ṣe rere ò ní rójú ráyè. Ó gbé oyin, ó fi ọwọ́ kàn án, ó fi ọwọ́ kan tọ́ sí wọn lẹ́nu lọ́kọ̀ọ̀kan. Ọmọ méjì, ọ̀bẹ́gìjì bẹ́kẹ́ṣẹ́, ó bẹ́ sílé alákìísà, ó ṣalákìísà dónígbà aṣọ. Òyìnlá kí ọmọ ajé, oyin rèé o, ayé yín á lóyin. Dídùn dídùn làbálẹ̀ olúkoyin, ayé yín á dòkalẹ̀ ni o. Àádùn rèé o, ìkorò kò ní wọ ọ̀rọ̀ yín. Ìrèké rèé, ẹ ò ní sun kíkan o. Epo rèé o, ìrọ́jú ọbẹ̀, ara ò ní ní yín o, ẹ ò ní rébù ẹ̀yìn o. Gbogbo èrò ìjókòó ń ṣe àmín àṣẹ. Ládélé dìde lẹ́yìn ìsọmọlórúkọ láti dúpẹ́. Ó ní ẹ ṣeun o gbogbo ẹbí mi lọ́tùn lósì, gbogbo ẹ̀yin ará, ọ̀rẹ́ àti ojúlùmọ̀ tó wá bá mi ṣe ayẹyẹ ìsọmọlórúkọ àkọ́bí mi, Táyé Lolú Ládélé àti Kẹ́hìndé Ládélé, ẹ̀yin náà bíbejì o. Gbogbo èrò ṣe àmín o. Ẹni tí bí kò ní yàn kú, àgá tọwọ́ àlàbòsùn o. Ìbànújẹ́ oṣooṣù, ẹkún àsunrìn á di ayọ̀ torí ọmọ yọyọ ni nílé aládì. Gbogbo èrò ìjókòó ṣe àmín o. Ládélé ní báyìí lẹ́yìn tí a ti sọ ọmọ lórúkọ tán, ìwẹ̀jẹwẹ̀mu bẹ̀rẹ̀ ní pẹrẹu. Ẹ jẹ́ kí onílù ti kọ̀ǹgọ́ bọ́ọ̀lù ká fẹsẹ̀ rajó. Kòkòrò rìn mí lẹ́sẹ̀, ẹ jẹ́ kí n tasẹ̀ wàìwàì. Ẹ jẹ́ ká sọ̀dí kẹ̀kẹ́, inú ẹni kì í dùn ká pa á mọ́ra. Ayọ̀ ní ṣàtọ́kù fún ìdùnnú, ẹnìkan kì í foyin sẹ́nu kó tutọ́ ẹ̀ dànù. Ijó yá. Gbogbo ìjókòó hóyè, wọ́n ní héhè, ó ṣẹlẹ̀. Bọ́sẹ̀dé bọ́ síwájú, ó fa Ládélé lọ́wọ́ pé kó jẹ́ káwọn jọ jó. Bàbá ìbejì, ó yá, ẹ jẹ́ ká jó. Ẹ sì kiss me dance. Ládélé ní ó yá kẹ̀, jẹ́ kí n sáré pa ẹ́ láyò. Ó fa Ládélé mọ́ra. Bọ́sẹ̀dé ní ẹ sún mọ́ mi kẹ̀, ara kì í sáfara, ẹ mọ̀ pé mo gba ti yín ṣá. Bá a bá sì ti rọ́ lọ́rọ̀ ẹni sọ̀rọ̀sọ̀rọ̀ làádàá. Ládélé ní èkùrọ́ ló wá rà lọ́jà o, rántí pé inú kọ́tàsì la jọ ń gbé, ẹnìkan kì í sun imí rírọ̀ sí tòsí, Yàtọ̀ sí yẹn gan, èmi kì í ṣọ̀ṣọ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀, mo kàn fojú jẹ kò ní, èmi kì í pọ̀ ọmọ jẹ. Bọ́sẹ̀dé ní kí ni àìtódò tọ̀ sí ni kọ̀ǹkọ̀ díjú àkèrè díjú. Kí ni gbangba làṣà ta, àṣà kì í ta ní kọ̀rọ̀, ìyẹn ọ̀kan. Ọlọ́run púpọ̀. Èkejì bẹ́ẹ̀, èkejì bẹ́ẹ̀ bá jẹun tí kì í bẹ́ẹ̀ bá jẹ́kùn tí kì í pọmọ jẹ, mo lè kọ́ yín kẹ́ ẹ dọ̀gá nídìí ẹ. Bí fà bá wọlé tọ́ ni, bá a bá lò ó, fàáfà ní fà ń ya ni, màá kò tí ì sọ màá tán. Àdùkẹ́ jáde, ó rí ọkọ rẹ̀ àti Bọ́sẹ̀dé tọ́jọ́ ń jó ijó wà mọ́ ti pẹ̀. Ó bínú lọ bá wọn. Àdùkẹ́ ní kí ló fa rẹ́dẹ̀rẹ́dẹ́, jọ̀ọ́ jẹ́ ká lọ, ẹni àlejò nínú ilé, ṣé bí ẹni tó ń ṣènáwó ló yẹ kó kọ́kọ́ jó? Èwo ni ti gbàràn mi tó wá dẹlẹ́rù àwọn oníranù gbogbo àfòwúrọ̀ jápàlà. Ó fa ọkọ rẹ̀ kúrò, ojú ti Bọ́sẹ̀dé. Bọ́sẹ̀dé ní irú àrífín wo lèyí kẹ́ ẹ, ṣé bí ẹ̀yin lẹ pè wá, orí yín ló kú tà ń bá yín fà, ẹ̀gbin oníyọ̀rọ̀. Ó dáa, èmi ò tiẹ̀ jẹ́ mọ́ bẹ́ẹ̀ nìkan fóúnjẹ ṣakọ, èmi ò tiẹ̀ jẹ́ mọ́ o, bẹ́ẹ̀ nìkan bá fóúnjẹ ṣakọ sí mi, má fi àìjẹ tẹ́ ẹ lọ́rùn. Afẹ́ rọ́jú jẹ̀kọ̀ ọ̀bùn, ọ̀bùn tún kẹ́kọ̀ọ́ ẹ̀ lọ́wọ́, ó tún fọkùn lé mú. Ǹjẹ́ òkúta ò ti dé? Ṣùgbọ́n ṣá o, màá fi tọrọ fún ẹlòmíì tó o bá lóòfẹ́. Gúlégúlé ẹ̀ á rọlẹ̀, ọ̀kẹ́rẹ́ àgorí ìrókò, ojú ọ̀dẹ á dá wáì. Bákan náà ni mo tún rí yín o. Àwọn èèyàn ti wọlé, ẹ jẹ́ kí n sáré lù wọ́n lọ́gọ̀ọ́ ẹnu ká tó máa tẹ̀síwájú. Dádì wa Adéolú òní, thanks for watching, sir. Dádì wa Ògòdàrí Àjàyí ààrẹ onífàájì, ẹ mà ṣe. Dádì wa Ọlọ́run Ṣọlá David, bẹ́ẹ̀ ṣe ń wọlé ni mò ń rí yín. Bákan náà ni mo kí yín o, alàgbà Yusuf Haruna Rimi, ẹ ṣé o. Bákan náà ni mo kí yín o, Sandra Grigos, thank you, thank you, thanks for watching. Mo kẹ́yìn náà o, màmá wa Bùsáyọ̀ Oyèwùmí, ẹ mà ṣe, thanks for watching ma. Bẹ́ẹ̀ bá ṣe ń wọlé tí mo bá tún rí yín, màmá lù yín lọ́gọ̀ọ́ ẹnu. Ẹ ṣé, ẹ kú ìkàlẹ̀. Ní orí ibùsùn wọn, Bọ́sẹ̀dé ń jíròrò pẹ̀lú ọkọ rẹ̀ Àjàyí, òun ni ọ̀gá Aládélé lẹ́nu iṣẹ́. Bọ́sẹ̀dé ní, kí ni mo rí lónìí níbi ìkómọjáde? Bájá náà sì láwọn kó jáde ni tí wọ́n ń pè lọ́mọ tí n kò sọ fún yín o. Ojú mi máa rí tó o, kódà mo tẹ́ tí kì í ṣe díẹ̀, mo tẹ́ n kò dún ọbẹ̀, mo tẹ́ mo fà tẹ́tẹ́ dì í, mo jábọ́ mo fọ́ pẹ́tẹpẹ́tẹ. Àjàyí ní kí ni, kí ló ṣẹlẹ̀ níbẹ̀ jẹ́ ń gbọ́? Bọ́sẹ̀dé ní ẹ̀gbin ló máa gùn mí, bẹ́ẹ̀ béèrà bá fi ní pegi ṣe ló yẹ káwọn dànù. Àjàyí ní ọ̀rọ̀ kìí ṣáà wúwo káfọ̀bẹ bù ú, ẹnu náà la ó fi sọ, ṣé kò ṣeé sọ ni? Bọ́sẹ̀dé ní ìyá ọlọ́mọ mà ní o, Àdùkẹ́ àbí wọ́n ti ń pè é, ó máa fọ̀bọ lọ̀ mí gan-an ni, ó fọ́ mi létí láàrin agbo, ó wọ́ mi nílẹ̀, ẹsẹ̀ mi wọ́lẹ̀ túrútú, àṣé òun ló ti ní, àṣé ohun tó ti ní lójú jolè lọ́tún wà. Àjàyí ní kí ni ẹ̀ṣẹ̀ tó sọ pé o ṣẹ̀? Àbí bí nǹkan ò bá ṣẹ̀ṣẹ̀, ẹ̀ṣẹ̀ kì í ṣàṣẹ lásán. Bọ́sẹ̀dé ní ó ní mò ń bá ọkọ òun jó, ó ní Àjàyí ké mọ́ lẹ́nu. Àjàyí ní ìgbà yẹn wá ń kọ́ ṣé? Bọ́sẹ̀dé ní ẹ ní sùúrù, ẹ tí ì gbọ́ nǹkan kan. Ó ní kí n lọ bá ọkọ tèmi dáńkú bí ìgò sítáòtù. Ó ní ṣé ó dùn ṣe ni n kò ti bímọ fún yín? Ó ní èmi akọ ajá, ẹṣin inú ìwé tí kì í ta. Gbogbo èrò ojú agbo ló mọ àbùkù mi lónìí pé N kò tí ì bímọ. Bẹ́ẹ̀ Ọlọ́run ní sì í ṣe o, ọmọ òsì láyọ̀lé o, ṣé bí ẹni ọmọ sin ló bímọ. Yóò rí i pé wọn ò ní gbẹ̀yìn òun. Ẹgbẹ̀rún ọmọ kò sì tó àjẹpajẹ lọ́jọ́ kan. Ó wáá fọbọ́n bú mi hí hí hí. Bọ́sẹ̀dé bú sẹ́kún. Àjàyí ní, Àjàyí ọkọ rẹ̀ ní, "What? Èmi ló fẹ̀dí rẹ̀ síta tó bẹ́ẹ̀? Ó ti dáa. Iṣó ni ọlọ́kùnrin fi dúpẹ́. Èmi ni n kò jẹ́ kí iṣẹ́ ti gbé e lọ. Yóò gbóòórùn ara rẹ̀ láì jóná. Ìjímèrè rẹ̀ ti gungi aládì, àbùkù ti kàn án." Bọ́sẹ̀dé ní, "Kí ni ẹ fẹ́ ṣe fún un? Ṣé ń bọ̀ ni? Ẹni tó jẹ́ pé dípò kó bá ìyàwó rẹ̀ wí, òkú ọ̀rọ̀ ló ń sọ sí yín. Ó ní ṣe lẹ máa ń lérí bíi akọ aláǹgbá. Ó ní ẹ̀yin ni ẹni tẹ́nìkan ò ná ní tó níta ló ń béèrè òun délé. Ó ní ṣe lẹ máa ń lérí lásán bí akọ pẹ́pẹ́yẹ." Àjàyí ní, "Bí n kò bá bọ́ ọ, ṣé bí mo láṣẹ lórí rẹ̀ níbi iṣẹ́, mo lè gbaṣẹ́ lọ́wọ́ rẹ̀. Màá fi hàn pé ewé rán lójú, gbòdògì sí làálàá. Màá jẹ́ kó mọ̀ pé eyín mú jabẹ lọ. Màá yọ pé lójú, màá fi hàn ojú rẹ̀. Màá ṣe é, màá tún dúró tì í. Mo lè." Bọ́sẹ̀dé ò jẹ́ kó sọ mo lè tán, ó jàgbá mọ́ lẹ́nu. Ó ní, "Ẹ má gbaṣẹ́ lọ́wọ́ ẹ o, ẹ gbé e lọ sí ìlú mìíràn, ẹ díjú sọnù bí òkò rọ́bà ni, kí ìyàwó rẹ̀ tọ́jọ́ ń wọlé wọ̀de bí ajá àti kólókóló ọrùn rẹ̀ lè mọ̀ pé eyín mú ju abẹ lọ bẹ́ẹ̀ ti wí, àti pé ẹni ju ni lọ ó lè ju ni nù." Àjàyí ní, "Lọ́la òde yìí ni n ó gbé e lọ sí Ìlọrin. Tó bá débẹ̀, ẹnu rẹ̀ á rọ̀, bí kò sì rọ̀, òde ní dọ́mọ rẹ̀ lábọ̀." Ká tó máa tẹ̀síwájú, ẹ jẹ́ kí ọ̀rọ̀ pọ̀ dátọ́ mi díẹ̀. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí wọ́n ní fún wa láti ilé agbára. Ẹ má tí ì lọ, ẹ̀yin èèyàn mi, ẹ kú ìkàlẹ̀, ẹ ṣé púpọ̀.
Yellow sisi sit down na corner pushing on a job. Yellow sisi sit down na corner putting on a job. Oh, wetin cause the matter oh? What can you tell me? Wetin cause the matter oh?
For sound and quality production, Babalonta Studio is the best. For sound and quality production, Babalonta Studio is the best. Oh, Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mass dubbing, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Ẹ tún káàbọ̀ sórí ètò àyọkà. Bẹ́ẹ̀ ṣe ń wọlé ni mo rí yín o, mọ́mì wa, Grandma Mrs Fúnkẹ́ Akínmúṣeré, ẹ ṣé, thanks for watching ma. Àwọn boys nǹkan mà, ẹ kú ìtọ́jú wa o, ẹ pẹ́ fún wa. Bákan náà mo rẹ́yìn náà o, ẹ bá ń kọ́lé Gbẹ̀ngà, mi mọ̀ bóyá daddy ni tàbí mọ́mì wa bá ń kọ́lé Gbẹ̀ngà, alàgbà bá ń kọ́lé Gbẹ̀ngà, mo rẹ́yìn náà o, ẹ ṣé, ẹ kú ìkàlẹ̀.
Àyọkà náà ló ń lọ lọ́wọ́ Onídàyọ̀ Agboola Rédíò TV. Ọláìdé Ọ̀rọ̀pọ̀ ni olóòtú ètò àyọkà o, tá a máa ń ṣe ní ọjọ́ Thursday. Mo sọ fún yín níjẹta pé ọjọ́ Tuesday la máa ń ṣe àjọrò, ṣùgbọ́n tí ọjọ́ òní àyọkà ni. Ẹ ṣe ẹkú ìkàlẹ̀. Ẹ jẹ́ ká máa tẹ̀síwájú. Mo sọ pé ìwé tá à ń kà lọ, Àbíkẹ́ Onípàràgà ni o. Bóyá a ti kárí, bóyá wò tiẹ̀ tí kárí, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká fi ìkàlẹ̀ sí i, ẹ jẹ́ ká jọ gbádùn rẹ̀ díẹ̀ sí i kí àsìkò tó lọ. Ẹ ṣé. Àkórí eléyìí sọ wípé ìrìn àjò àìròtẹ́lẹ̀. Bọ́sẹ̀dé fẹ́ ra ọjà, ara Àdùkẹ́ kò yá sí i. Ládélé náà ti ibi iṣẹ́ bọ̀, ó fajúro. Ó ti gba ìwé pé iṣẹ́ ti gbé e lọ sí Ìlọrin. Ìyàwó rẹ̀ ń tajà rẹ̀ lọ́wọ́ nígbà tó dé. Àdùkẹ́ ní, "Kí ni ẹ fẹ́ rà?" Ó dijú mọ́rí, ó rojú kókó bí ẹni tí a so pa. "Ẹ dá mi lóhùn, àbí àwọn ẹlẹ́ tó wá wá?" Ó dá, àwọn ò tí ì dé o. Bọ́sẹ̀dé ní, "Ha, ṣé bí kí ló wí là wí, ẹnìkan kì í sọ pé kí ló ló wí. Ó dáa náà o, ẹ kú ìnáwó àná, Ọlọ́run á wo ọmọ o, ọ̀tún á tún kún un. Onígbàgbọ́ lèmi o, n kò gbọ́dọ̀ yín òdì." Àdùkẹ́ pa ìtìjú ìwà àìní ìpamọ́ra tí ó ní, ó pa tì. Àdùkẹ́ ní, "Ẹ̀yin náà ẹ má bínú àná, ohun àfisílẹ̀ lẹ́nu ewúrẹ́ ń tó. Ó ní mo ṣe ní kí n tọ́jú nǹkan mi o. Bẹ́ẹ̀ ọkùnrin pọ̀ lóde, ṣùgbọ́n ọkọ ṣọ̀wọ́n nínú wọn. Ọkọ wọn lóde lọ̀pọ̀lọ́ ń ké ló bá gbé tiẹ̀ pọ̀n." Bọ́sẹ̀dé ní, "Èmi ò má bínú o, bẹ́ẹ̀ ni èmi ò bú ẹ̀. Ọkọ wọn lóde lọ́pọ̀lọpọ̀, ọkọ wọn lóde ní tòótọ́, lọ́pọ̀lọ́ fi gbé tiẹ̀ pọ̀ lóòótọ́. Ẹ gbàgbé èyí tó lọ lánàá. Ẹ fún mi ní búrẹ́dì, mílíìkì kan, páálí ṣúgà kan àti ẹja sandínì." Àdùkẹ́ gbé ojú sókè, ó rí ọkọ rẹ̀ tí ń bọ̀ pẹ̀lú ìpòrúru ọkàn. Àdùkẹ́ ní, "Bàbá ìbejì, kí ló dé?" Ó jó ọjà, ó ju ọjà ọwọ́ rẹ̀ sílẹ̀ pẹ̀ bí ẹni tó jó o lọ́wọ́. "Ṣé ẹja níbi iṣẹ́ ni, àbí kí ni ẹ fajúro? Kí ló dé tí ẹ fajúro bí ẹni tí aṣọ pa yìí?" Tọ́ náà fi ìwé rẹ̀ sí i, ó na ìwé tí ó mú dání sí Àdùkẹ́. Ládélé ní, "Gbà ká ká ìwé yìí wò, wọ́n ti gbé mi kúrò ní Ìbàdàn, ó di Ìlọrin, mo sì gbọ́dọ̀ rìpọ́ọ̀tù lọ́la." Àdùkẹ́ ní, "Oníṣẹ́ ìjọba máa fi ara rẹ̀ ṣọ́fà o, kí ni ká ṣe báyìí?" Ládélé ní, "Èmi gan kò tí ì mọ pàtó o." Àdùkẹ́ ní, "Kí ni wọ́n ní ẹ ṣe? Ṣé ẹ̀ ń pẹ́ débi iṣẹ́ ni, àbí mo kó átàmà alápẹ̀rẹ̀?" Ládélé ní, "Pẹ́kẹ̀ ojúmọ́ olówó mòwò ọ̀ràn wù ìdí iṣẹ́ ẹni là á mọ́ni lọ́lẹ̀. Èmi kọ́ iṣẹ́ ìṣèdìtọ́jú owó iṣẹ́ làṣẹ là. Ohun tí mo ṣe kò yé mi o, kì í ṣe bíi ti ìmẹ́lẹ́ tàbí à ń pẹ́ débi iṣẹ́. Ọ̀rọ̀ lọ́jọ́ ẹmu ni wọ́n fi mú níbì kan. Iṣẹ́ lèmi Ládélé fi ṣe ní tèmi, iṣẹ́ là á ṣe ká tó jàre òṣì." Àdùkẹ́ ní, "Ẹ ò sì bẹ̀bẹ̀ kápẹ́ wèrè lọ́kọ ìyàwó kó jí àrọ́nà lọ, ẹ̀bẹ̀ làábòṣìkà kó jẹ́ àrílégbé." Ládélé ní, "Ọ̀rọ̀ màbójúgun ló ní òun ò lẹ́ràn. Ẹ̀bẹ̀ kí ló tún kù? Wọ́n ní tí n kò bá fara mọ́ lọ́la, tí n kò sì fara hàn níbẹ̀ lọ́la lọ́hùn-ún, a jẹ́ pé iṣẹ́ tán níbi iṣẹ́ rélùwéè nu. Ẹni tí yóò fa iṣẹ́ lé mi lọ́wọ́ ń dúró dè mí láago 8 àárọ̀ ọ̀la. Kò tán, ọ̀nà dorí ọ̀pẹ òpin." Àdùkẹ́ ní, "Orí mi o, ó diwọ́ mọ́ rí. Kí ni a fẹ́ ṣe sí báyìí o? Orí mi, ẹlẹ́dàá mi má sùn lọ́rùn, ẹlẹ́dàá ìyá mi má sùn lọ́rùn, ẹlẹ́dàá mi Màmá wa ṣàánú fún mi o, àbí àti ṣerú èyí sí pékélé pékélé, arúgbó jẹ gbèsè, ta ni ó san án? Ládélé ni kò sí ṣíṣe, kò má ṣàì ṣe ìlọ́yà náà ni ìlọ́yà oníbodè, bóyá oníbodè Àpòmù ni o, kí n sì pé ní o. Ohun tó bá ti yá kan kì í tún pẹ́ mọ́. Bàbá bàbá tó ń lọ kọbè lóko tó ń bẹ̀rẹ̀ mọ́lẹ̀ lọ láti ilé. Bọ́sẹ̀dé ní ẹ jọ̀wọ́ o, ẹ má sọ pé mo ṣe àyọnusọ o. Ẹ bá lọ náà, tí ẹ bá wá dọ̀hún tán, kẹ́ ẹ fọgbọ́n to ìwo eyín padà, kí ẹ lé ẹlẹ́yọ̀rọ̀ lọ jìnnà, kẹ́ ẹ wá padà fàbọ̀ fádìẹ ní pípadà yín. Òyìnbó tó ṣe pẹ́ńsùrù náà ló tún ṣe ìrẹ́sà, àbí ẹ pé mo ti wí o? Àdùkẹ́ ní ẹ ṣeun jàre. Bọ́sẹ̀dé ní ẹ sì tètè palẹ̀ mọ́ ni o, agogo 4 ló mà ti kọjá yìí, torí ká ẹ tó dọ̀hún, ṣé ẹ mọ̀ pé aago 7:30 lẹ́ ń wọṣẹ́ lọ́hùn lọ́la? Ẹ gbọ́dọ̀ débẹ̀ lónìí nìyẹn. Àfàtẹ́wọ́ fọná kì í dúró parí ìjà o, ìràwé kì í dájọ́ ilẹ̀ kó sùn sọ́nà. Ládélé wọlé, ó lọ́ọ́ múra. Àdùkẹ́ ní níbo ni kí n ti bẹ̀rẹ̀ báyìí o? Bẹ́ẹ̀ pàápàá pàápàá ó máa ní olè ń wúre. Bọ́sẹ̀dé ní ṣé tiyín ẹ ò máa lè lọ, ẹ̀yin tí ọmọ yín ṣẹ̀ṣẹ̀ pé sàn án, ọmọ jòjòló ẹ̀jẹ̀ ọ̀run lẹ máa fẹ́ máa gbé kiri torí iṣẹ́, àbí ká sọ pé torí ọkọ, nígbà tẹ́ ẹ kì í ṣe ṣòṣùká ń gbọ́kọ̀ rù ọ́? Àti pé kí ni ẹ fẹ́ lọ ṣe? Ṣé bí àwọn ló gbaṣẹ́, kì í ṣẹ̀yin? Ẹ sọ pé ẹ̀yin ò lọ ní tiyín, kán wá máa wò yín ní òpin ọ̀sẹ̀. Ẹ̀yin náà ti di ọlọ́kọ wíkẹ́ǹdì nìyẹn, kì í dé bá ní ká yẹrí gbàngbàngbà ní kọ lọ́rọ̀, kán wá máa wò yín ní òpin ọ̀sẹ̀ tí ààyè rẹ̀ bá ti yọ. Ẹ dúró ná, tí ẹ̀yin náà bá kẹ́rù sọ́kọ̀ tí ẹ lọ, ta ni ó máa rajà lọ́wọ́ ẹ̀? Ta ni a ó máa ra ọjà lọ́wọ́ ẹ̀? A jẹ́ pé ìjẹ́ ọmọ ẹlòmíràn dénú. Bí tọmọ ẹranko ò bá bàjẹ́, ẹ kí ọmọ ọdẹ kì í dùn. Ìyẹn bẹ́ẹ̀, ta ni ẹ tí mọ̀ lọ́hùn-ún bí oníbàárà? Ẹ wàá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ láti ilẹ̀ pẹ̀pẹ̀. Ẹ̀yin ẹ dúró ní tiyín. Àdùkẹ́ mí kanlẹ̀, ó pinnu pé òun ò ní lọ ní tòótọ́. Bí bàbá ìbejì bá tiẹ̀ ló yá, Ládélé ti wẹ̀ tán, ó jáde wá ìta. Ládélé ní ìyá ìbejì, ó tí kúrò lójú kan náà ni, wọlé kó o múra, ọjọ́ máa ń lọ. Ẹni tí ò ní jọ̀bọ̀ lẹ́yìn ọ̀rùn kì í dáṣà mo kí ọ kí ọ. Ibi tá a dé, ibi tí a ò dé rí la ó fòru wọ̀, kò dáa bẹ́ẹ̀ o. Ẹni tí ó mọ̀nà kì í dá pàdé ń pàdé. Àdùkẹ́ ní múra ibo, ewé rán lójú o, gbòdògì sì láàlà. Ṣé bí ẹ̀yin lẹ gbaṣẹ́ rélùwéè, kì í ṣe mi. Èmi ò lọ o, ẹ̀yin lẹ gbaṣẹ́. Ẹ̀yin ẹ lọ, ẹ máa sọ̀hún, àwa máa ṣèhín. Ẹ wá máa wò wá ní òpin ọ̀sẹ̀. Kódà ká sùn ká kọrí sọ́nà kan náà kò má dáa. Ká má kẹ́yìn adìẹ wa sínú àgò kan ṣoṣo, ká má gbọ́ kíkú òjò domínú. Tójò bá kọ̀ tí kò rọ̀ mọ́ ńkọ́? Tọ́hún ò bá ṣe ṣẹnu re ńkọ́? Tọ́hún ò bá ṣe ẹnu re ńkọ́? Ládélé ní rárá o, ajá kì í lọ kó gbàgbé kolokolo rẹ̀. Awẹ́ irú kan èmi ẹ̀ lájọ́ ń lọ. Àdùkẹ́ ní ìyẹn tí kolokolo bá fẹ́ bá a jáwọ́ gbẹ́, tájá ò bá gbàgbé kolokolo, tí kolokolo bá ní òun ọ̀dẹ̀gbẹ̀ ńkọ́? Ìyẹn ení èjì, ta ni a fẹ́ fojú jọ lọ́hùn-ún? Màá wá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní wá oníbàárà. Ẹ̀kẹta ni pé ọjà kò lè tà ní Ìlọrin bí Ìbàdàn. Ẹ̀kẹrin, tí a bá lọ, ó yẹ tí a bá jọ lọ, ó yẹ kẹ́ ẹ ti kọ́ lọ, kẹ́ ẹ lè pèsè àyè sílẹ̀ dè wá. Téèyàn ò bá fọgbọ́n ṣe é, Awẹ́ irú kan èmi ẹ̀ lájọ́ ń lọ lè mú àti irú àti ìrù àtẹni tó nírù ṣègbè sókun o. Ẹ jẹ́ ká fọgbọ́n ṣe é. Àìpètè àìpèrò ló mú ọmọ ìyá mẹ́ta kú sóko ẹgbàáfà o. Ìgbà tó jẹ́ pé ẹgbẹ̀fà ni oúnjẹ wọn níyà, kí ló dé tá ò fẹ́ nìkan yá kó máa sin gbà rẹ̀? Àwọn márùn-ún tó kù á lè ṣiṣẹ́ àti dá owó padà. Ṣùgbọ́n ìgbà tí ọpọlọ wọn dojú bolẹ̀ ńkọ́, tán lọ yá ẹgbàáfà lọ́tọ̀ọ̀tọ̀ lọ́nà ọ̀tọ̀ọ̀tọ̀, ta ló fẹ́ ṣiṣẹ́ àti dá owó padà? Gbogbo wọn lọ sí gbàkú. Nítorí náà ẹ jẹ́ ká fọgbọ́n ṣe o. Ẹ̀yin ẹ lọ, ẹ fi Ọlọ́run ṣọ́ wa, ẹ tètè, ẹ jẹ́ kí n sìn yín sọ́nà kọ́lọ́run má kàtórí wa. Ó pa gáńtà rẹ̀ dé, ó di rẹ́rẹ́, ó sin ọkọ rẹ̀ sọ́nà Ìlọrin. Ẹ̀yin ènìyàn mi, níbí báyìí láti máa dánu dúró fún ti ìrọ̀lẹ́ òní nítorí àsìkò wa. Ẹ bákan náà, bẹ́ẹ̀ ṣe ń wọlé ni mò ń rí ẹ o, àbúrò mi tòótọ́ Ọládọjà Rasheed Fọlọ́runṣọ́, báwo ni? Ẹ kú ọjọ́ mẹ́ta. Ó ní wẹ́ẹ̀dọ̀ màwó iṣẹ́ mà ní. Àwọn ọmọ mi ń kọ́ o, ìyá wọn náà ń kọ́. A kú àsìkò yìí o, a kú àsìkò kòró. Ẹ ṣe. Níbí báyìí láti máa dánu dúró ní orí àyọkà tìrọ̀lẹ́ òní. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká tún pàdé lọ́jọ́ mẹ́jọ. Mo sọ pé kẹ́lẹ́mi má gbà á. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ yìí ṣetán láti lọ ilé bàbá tó bí sọ́mọ. Mo sọ fún yín wípé ní Dayọ̀ Agboola Radio TV, ẹ ní àǹfààní láti, bóyá ẹ fẹ́ gba airtime, ẹ ní àǹfààní láti wá. Àsìkò péréte ṣìṣẹ́ kú o, ó ṣìṣẹ́ kú, àyè sì wà nílé ọ̀dọ́ àgùntàn báyìí. Ẹ bóyá 30 minutes lẹ́yìn fẹ́, bóyá one hour ni, àsìkò sì wà. Bóyá ẹ fẹ́ polówó ọjà yín ni, ẹ kàn sí wa ní Dayọ̀ Agboola Radio TV. Bóyá ẹ̀yin dẹ̀ ní nǹkan tẹ́ fẹ́ káyé mọ̀ ni, bóyá ẹ̀yin dẹ̀ ní ẹ̀bùn kan ni tàbí kejì eléyìí tẹ́ fẹ́ display rẹ̀, àyè wà fún yín ní Dayọ̀ Agboola Radio TV. Mo sọ wípé àwa là á máa wá, ẹ̀yin náà là á máa bá. Ẹ jẹ́ ká tún pàdé lọ́jọ́ mẹ́jọ. Kẹ́lẹ́mì má gbà ó, dàbọ̀.
Òótọ́ ni, bẹ́ẹ̀ náà ló kúkú rí. Ẹtún jẹ́ ń sáǹpù ọmọ eléré ọ̀dẹ. Ètò láyọ̀ká ayọ̀ká lẹ́tọ̀, ètò tó ń kọ́ni lọ́gbọ́n, kọ́ni lẹ́kọ̀ọ́, fún ni lóye pẹ̀lú èdè abínibí bàbá wa. Gbọ́ngbọ́n kan sí ó ládùn nínú. Tó bá ti da agogo 5 rọ̀lẹ́ nílùú Amẹ́ríkà, tó bá jẹ́ Nàìjíríà ńkọ́, agogo 11 lẹ́ni lọ́dọ̀ títí wa, 10 lẹ́ni nílùú United Kingdom. Ní gbogbo ọjọ́ Àlàmísì, tọ́sídẹ̀ẹ́, ẹ jẹ́ ká jọ mọ́ gbọ́ Dayọ̀ Agboola Rédíò TV. Níbẹ̀ lẹ́ ò ti máa jẹ̀gbáládùn ètò. Ìjàpá bùkélé ọmọ ẹ̀ ń tẹ́wọ́ o, ìjàpá bá ń fọmọ rẹ̀ lẹ́sì, ó lémi àmọ́ bùyàn ní nǹkan wà máa pè mí láhùn. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ o, ọmọ wọn nílùú Gbọ̀ngàn, Gbọ̀ngàn Olúfì, ó káre tó ṣe bí ọmọ ahun. Ẹ̀yin àyànfẹ́, mo lẹ́ ògbérin àbẹ́ ògbérin orin ẹ̀ lérí bá dà ń lọ́mọ rẹ̀ gbé. Ẹ mọ̀ wípé Ọláìdédé, Ọláìdédé, ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ o, àyọkà rèé.
Ọláìdédé.
Ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ o, àyọkà rèé.
Ọláìdédé.
Ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ o, àyọkà rèé.
Ọláìdédé.
Òótọ́ ni, bẹ́ẹ̀ náà ló kúkú rí. Dayọ̀ Agboola Rédíò TV lẹ́ò tí màmá jẹ̀gbáládùn ètò.
Gúnugún kan ń gbàkúrú lásán bá ń sá, kíní kan ò máa ní ṣe. Èèyàn tó bá tijú fún wa là á tijú fún, mi ò tijú fẹ́ni kankan mọ́.